Still on justice for Mohbad, my people, hey, make una come out o, make una come hear update. The chief, the king of Ekiti State don dey involved for inside this Mohbad matter o. Yes o, as I dey tell una, they don comot for Lagos State, don enter Ekiti. Una know say Mohbad na from Ekiti State, and like this so, the matter e don dey pass be careful, e don dey enter another level and another dimension. And in as much as say e don enter another level, another dimension, they just need to take another route so that Mohbad go get this justice. My people, make una come hear matter, make una come hear update. Whether they like it or not, justice is what we seek and justice is what we shall get. Make I no come dey take much of una time, make una come, make we follow watch this one together. But before then, I still remember una humble girl Rakis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on the notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Mothers, daughters, brothers, sons, Oyinbo people, Chinese people are crying over your late son, Ilerioluwa Aloba. The death of Mohbad is disturbing a lot of people globally. And we believe that if you use your office to invoke the spirit, which I believe it is done in Yoruba land, we can have a direct part of investigation that we can look at. As it stands right now, there's so many variations of what killed Mohbad. We believe in tradition. We believe in the ways of our forefathers. And we believe this case, if properly handled, will bring back the trust and respect of our traditional values. And nobody, no one has the right, except this kingdom, to call Joseph Aloba to order and find out the exact cause of death of his son. Permit me not to say that the appearance in the public on the behavior of your son is creating a lot of concerns and is diminishing our traditional values. We also ask you, Your Majesty, that you advise your son, Joseph Aloba, to stop and desist from using the death of his son to amass financial wealth. This is what is out there. And as a son, a member of this country, I believe our traditional values must be properly guided. And Your Majesty, we don't know anybody else to run to. That is why we came all the way from Lagos. I am actually based in Europe. I also live in America, and I came home because of this cause. And I'm not the only one who has traveled wide to find out what is happening to our country. A lot of us are in distress because of what happened to one of your sons. And we believe that if you use your office, we would be able to find some peace and clarity in this case. Finally, Your Majesty, we believe that the tradition demands that our culture must be maintained at all times. This is the sole reason I have been selected to come here and beg with your throne. We know your son and the Inspector General of Police. We know that they will honor your voice if you call them. And through you, the justice that we seek, we may find very quickly, because justice delayed is justice denied, and justice for one is justice for all. Your Majesty, I thank you. I cannot express how I feel to be able to stand before you to speak on behalf of the world. I appreciate that you are able to grant us this access to your kingdom. Long live the king, long live Ikere land, long live Ekiti. Thank you, Your Majesty.
Kábíyèsí aláyé, Wà pẹ́ níbi wèrè lójú rẹ̀ yà ní. The NGO representative.
Yes, sir.
Larry Omodia.
Omodia.
On behalf of His Majesty, we are very grateful to you and your foundation. This is a matter that concerns us more than any person. How we wish Mohbad had been alive as a shining star, but unfortunately, he has been snatched away by death. We have heard you. I will request, we will give you an address where you now post that the demand. We will study it and we see exactly where this kingdom can come in. And then we will do that because Aloba is our son, Mohbad the son was our son, and we have heard all the stories about Mohbad, his death, all the things that are going. But this has now brought it closer home. That needs our intervention. So when we study your request, we see exactly where the kingdom will come in and we appropriately do that.
Thank you, sir.
Kábíyèsí sà, wọ́n ní à ń kọjá wájú ọba ká má kọba àtọ̀ àwọn kan wá látẹ̀kọ̀ fẹ́ bá wa fi pa ní ọjọ́. Wọ́n ní the group that you have here is made up of nine traditional council members and some of our elders. Even though they are not chiefs, but they are one of the builders elite of this town. The chief that spoke to you is the head of all the chiefs in Ikere, and it's called Chief Sakutu. He has spoken on our behalf. Mine is to thank you for the sacrifice you and your group that you are making on behalf of the ordinary people, not just Mohbad, because I know this is not your first. We appreciate you. We thank you for the sacrifice to get justice. Like Chief Sakutu also the head of office. The Mohbad's dad also.
So much, everybody.
Papariano, thank you so much for the broadcast.
Ẹ ti fàyà ẹ̀ sí rí o. Ẹ ti fàyà ẹ̀ sí rí o.
Bí ti báwo?
Drag ìyá yẹn, wọ́n máa drag ìyá yẹn lọ́sẹ̀ ìyá ẹ̀mí ìyá yẹn máa gbọ̀n.
Ẹ mọ ẹ ti dá wàhálà lẹ̀, ìgboro ti dàrú.
Oh my God. Irọ́, Papariano ti sanwó dragging. Papariano ti sanwó dragging.
Ìgboro ti dàrú.
Ó ti sanwó dragging.
Ìgboro ti dàrú.
Oh, this Papariano ẹ.
Ah! Nǹkan tó ṣẹlẹ̀ yìí, ìgboro ti dàrú.
Papariano ti sanwó dragging, ó ti sanwó dragging.
Ah, because this is unexpected. You understand what I'm saying? This is unexpected, and this is gonna go far. This is gonna go far. This is gonna go far.
Papariano, hold on now. Papariano, Abba.
Papariano, kí ló ṣe ẹ pọ̀dà Dákẹ́ náà.
Why you doing like this now? Uh-uh.
Kí ló ṣe?
It is your platform. You can do your platform anyhow, but let's listen to ourselves.
Papariano, ẹ̀rù ń bà ẹ́ ní máa kẹ́rù bà ẹ́. Ṣé ẹ̀rí kan tó ṣẹlẹ̀ yìí?
No, the prince, hold on.
Yeah?
The prince, hold on. Let me explain to you. It started by a visit to the Ogoga of Ikere Ekiti. They have been to Ikere Ekiti Palace. They've met with the king and the chiefs. They've submitted petition. They were well received. After that, a press conference was
Sorry, sorry, speak on.
A press conference was convened at the palace. Channels TV, Guardian newspaper, NTA, News Direct, Daily Trust, Guardian, they were all present at the palace today, this morning, for that press conference. And the Ogoga, the paramount ruler of Ikere Ekiti, has promised that nobody has ever come to the palace to report this matter. Aloba has never come to the palace to
Hold on, hold on, energy. They have two kings in Ikere. They have Olukere.
There is no two, there are no two, oh, there are no two kings.
No, no, they have two kings in Ikere.
That was confirmed.
No, Ní sùúrù, I know I know what I'm talking about.
Listen, that was confirmed. That was confirmed. The paramount ruler.
Wait, wait, wait. They have two kings in Ikere. They have Olukere and they have Okoga. I know the Olukere personally. So they have two kings in Ikere. Kì í ṣe ọba kan, ọba méjì náà ní Ikere. So what is ọba kejì wà aware of what is going on. Ó mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀, ọba kejì mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀. Ọba kejì ló lọ visit baba Mohbad nílé ẹ̀ nígbà tí Mohbad kú.
So The Ogoga Hold on.
Ọba méjì ló ní Ìkẹrẹ.
The Ogoga is the paramount king, right?
Àwọn méjì mi mọ level wọn, but àwọn méjì lọ bá ọba méjì ló wà nílùú Ìkẹrẹ.
Now, from what we have seen, From what we have seen today, it was shown live and direct.
Ògògà wà, Olúkẹrẹ wà.
Ogoga is the paramount king of Ikere Ekiti land. That is the highest king on that land. And he has taken it upon himself to answer to all those petitions, to get in touch with the IG, and to report back to the public. That has happened. So this is the third phase of that visit, visiting Aloba's family. That's the third phase today. The team they've been on this matter since 11 a.m. Okay, so this is the third leg of that visit. And let's a very big kudos to Larry Omodia, African TV, Larry Omodia's Foundation for Justice Reforms, and all the other teams that have put this together in the background. I think this is another success that has been recorded today. And let's see where we are going to go after this one. The mama did not even plan this. Is least expected, but it is what it is. And we got some clarity. She even confirmed that Razak Famuyiwa Ayodele is a first cousin to Joseph Aloba. Bàbá tó bí ọmọ bàbá ọmọ ìyá ni grandfather àwọn méjèèjì. Ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò òun làwọn méjèèjì. Razak Ayọ̀délé Famuyiwa, they are first cousin from the same house. Thank you.
Well, but nǹkan tí mo mọ̀ personally ni pé they have two kings in Ìkẹrẹ. You can confirm from anybody. The other king òun ló lọ visit bàbá nígbà tí Mohbad kú, ìyẹn ni Olúkẹrẹ.
Which I know personally. So ìyẹn ni Olúkẹrẹ, wọ́n ní Ògògà, wọ́n dẹ̀ lólúkẹrẹ. Ẹ lọ kọfà lọ́wọ́ àwọn tó bá jẹ́ ọmọ Kẹrẹ, they will explain to you better. Two, ṣe rí unexpected interview yìí, ó máa lọ fà gan because ìyá yẹn ń sọ òótọ́. Wà Èkìtì ní wà, àwọn Èkìtì kì í parọ́. Ìyá yẹn ń sọ òótọ́, ó dẹ̀ sọ, bàbá ìyá yẹn dẹ̀ sọ nínú ọ̀rọ̀ yẹn pé bàbá Mohbad gan pé kó pé nǹkan tó bá rí ló máa sọ. So now I love this because unexpected, ọkùnrin tó máa ibi tó dẹ̀ tó máa bá àwọn tó wà ní the justice for Mohbad, wọn ò lè expect ẹ. I love this, it's good. Ó tún máa change gbogbo justice for Mohbad, where we are going from here now, we don't know, but this thing is gonna is ó tún máa yàtọ̀ sí gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ for the past a year and 6 months. Well, I appreciate àwọn tó lọ ṣe. It's a good development, and from here, let's see what is gonna happen next. Ẹ ṣe gan. But Papariano, why you, kí ló dé tó ń bẹ̀rù? Dé tó ń bẹ̀rù? Báwo ni?
Papariano, Chairman, chairman.
Màá fún ẹ má darí kan, mo ní má darí kan, màá fún ẹ má darí kan.
Hello, chairman.
Màá fún
Energy.
Ẹ má fún Papariano má darí kan o.
Hello, energy. Hello, chairman.
Yeah, madam.
But one thing, yeah, one thing I've been thinking is money.
Yes.
Why did African TV fix his own movement for today? Nígbà tó ti mọ̀ pé Yomi was, yeah, announced his own.
Okay. From the discussion we had,
Because kò jẹ́ kí many people who are aware of what is happening today now.
I know from discussion we had, that's èní lọ fún ní appointment. Èní ní kábíyèsí yẹn fún ní appointment pé kó wá. Coincidentally ló clash ló dàbẹ́ ni pé Yomi náà jáde.
Yeah, he has to explain to people because ó mọ báwọn èèyàn ṣe máa ń ronú.
Ma African TV yẹn present. Ma African TV yẹn present ní first world press conference tá a ṣe ní
So off so
hotel yẹn o ní Ìkẹjà.
so èní ní èní ní palace.
No, I'm not saying about the first conference. I'm talking about today because Yomi
No, so èní ní
Bóyá òní lọ fún wọn ní appointment,
announced his own for today.
so in fact, hold on,
òní ó dà pé òní ní appointment wọn
Okay,
hold on.
pẹ̀lú bàbá yẹn.
Èní lọ fún, in fact, gbogbo àwọn chief, all the chiefs were present.
yeah, that's okay, that's okay. Yeah, I was there now. Shebi I was there with you. Ní Thunder Fire.
So èní lọ fún wọn ní date pé kán wá.
I was there, yeah.
So he ran that with me and I was like, okay.
The stress was too much for me. That was why I asked. Because mo kàn ní three phones at the same time recording.
Yeah, so
Ah, God.
èní lọ fún wọn ní date.
But it's okay.
Unfortunately and unfortunately, ẹ ó wá jẹ́ firing from all cylinder.
We will get there.
Yomi ṣe tiẹ̀, African TV ṣe tiẹ̀.
Even I didn't even plan the show I did today o. Kọ́nà ṣàánú wa o.
Ìyá mo ẹ̀yin náà ṣe ẹ ṣe tiyín láàárọ̀, ìyá Mohbad náà tún jáde náà lénìí.
Ah, tí ìyá Mohbad yẹn ló bá dìjú, mo ti record yẹn lọ.
Ó yá, ìyẹn mo fẹ́ gbọ́, ìyẹn mo fẹ́ gbọ́, gbogbo eléyìí tó kù mo ti gbọ́, tí ìyá Mohbad yẹn mo fẹ́ gbọ́ báyìí.
Papariano, you need to analyse this show. Wèrè ni ìyá Mohbad, kò gbádùn rárá.
Ọgbà ni woman yẹn. If you have the recording, Papariano, with your permission, shall listen sí.
But there is one thing Iya Mohbad said. Iya Mohbad said they should not, nobody should contribute any money to Baba's team. That they are just collecting our money.
Ṣé pé wọn ò ṣe nǹkan kan?
Yeah, she said it many times. Yeah.
What do you expect her to What do you expect her to say?
But we don't trust Iya Mohbad now. She's not the right person to tell us.
Yeah, Iya Mohbad náà sáré ká wá dáwó fún.
Let her tell us what killed Mohbad.
We are not going to contribute for her either.
Ìyá Mohbad ìyá Mohbad ò lè sọ nǹkan tó máa tẹ́ máa ṣe fún yín.
What do you expect Iya Mohbad to say?
Ẹgbẹ́ ìyá Mohbad ṣe kò lè sọ nǹkan tẹ́ anybody bá ṣe.
The last person, the last person tó máa sọ nǹkan owó fún wa na Mama Mohbad, a lè gbọ́ sí lẹ́nu.
Ẹni kó gbẹnu sàn.
Tó wá sọ kó sọ kan tó ṣe Mohbad fún wa, ìyẹn la fẹ́ gbọ́.
Ìyá Mohbad kẹ̀ báwọn tẹ̀ ṣe jẹ́ ẹni kó gbẹnu sàn.
They are both the same now.
Ó yẹ kó fún ní.
Don't be one-sided.
No, Baba is better than Mama Mohbad.
So Adenike,
Baba is far better.
No,
Adenike,
Baba is far better.
ìyá Mohbad ìyá Mohbad ò ṣe the right thing.
ẹ jẹ́ ká ẹ hold on na,
Ìyá Mohbad ò ṣe the right thing.
Papariano, Papariano, let me analyze what you just said now.
ẹ jẹ́ ká gbọ́ now, ẹ jẹ́ ká gbọ́ interview yẹn now.
Chairman ẹ dúró, let me analyze what you just said.
Chairman, ẹ̀jọ̀ ẹ̀yẹ ká Adenike free ààrẹ, yes sir.
Let me analyze it. You said Baba is looking is better than Mama. How?
Yes. Okay. Baba is better than Mama Mohbad because at least Baba Mohbad is working with some members of the public and calling out for justice for his son, even trying to do some certain things. For example, look at the DNA, right? Baba Mohbad is still trying best to see that DNA is confirmed. But Mama Mohbad, he want Mohbad to be reburied. DNA, Mama Mohbad doesn't care. Okay, Mohbad property, she doesn't care. She's fully with Wunmi. The fact that Mama Mohbad is supporting Wunmi shows that Baba is better than her. Do you agree? Do you agree?
Yeah, it's okay. Yeah, it's okay.
All right, let's move on. All right.
I don't think face your family issues. Did I bring my family issues to social media?
No, it's okay. No, yes, it's nice.
Don't respond.
Yeah, we clarify things. We clear
Respond to that, Adenike.
Papariano.
Don't be respond.
Ẹ má jẹ́ ká no distraction. Let's just focus what we are talking.
Don't be responding to comment section,
No, then we
No, don't respond to,
Adenike.
answer questions. We answer questions, we
don't respond to comment
Hello, sir.
move on.
section.
Don't be
Okay, we answer
Leave comment section alone.
responding to comment section.
questions, we move
Leave them.
Hello,
Let them
Let
Papariano.
be typing whatever they want to type. Don't respond to
Yeah, exactly. You know, don't respond to the comment section.
Ẹ jọ.
Just focus on the real issue. The real issue that
Ẹ jọ̀ọ́, mo kí gbogbo lé o.
Ilé ń kí ẹ o.
Yeah, Papariano. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, London ni mo wà, mo ti ń bá yín sọ̀rọ̀. Mo ń wò pé the time has come láti change gbogbo àwọn tó súnmọ́ bàbá, because màmá tí wọ́n lọ interview yẹn, wọ́n ní pé ẹ̀gbọ́n wọn ni. Ó ní bọ̀dá kan tó ń pè ní bọ̀dá Dayọ̀. Bọ̀dá Dayọ̀ yẹn, òun àti bàbá Mohbad náà jìjọ mú wá sẹ́kọ̀ọ́ ní the same day.
Bẹ́ẹ̀ni.
Bàbá yẹn, ó sì ń dùn mí, bọ̀dá Dayọ̀ yẹn, ó sì ń dùn mí pé bọ̀dá yẹn ò sí pẹ̀lú bàbá mọ́. Àwọn ilé yìí náà lè sọ òótọ́ pẹ̀lú màmá yìí, tó bá lè mú wọn wá tó surround bàbá Mohbad. Ẹ wo, we will get justice sharp sharp. Ṣẹ̀rẹ́ ẹni tó mú wọn wá, tó mú bàbá Mohbad wá, Ìlíkì ló máa ń pè é, Aládésọmí lórúkọ ẹ̀. Orí èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo mọ bàbá Mohbad ń sìn going to 40 years. Ìgbà tó mú wọn wá sẹ́kọ̀ọ́, àdúgbò wa lẹ́kọ̀ọ́ ló mú wọn wá lọ́kẹ́ owó. Now, ṣẹ́rí ẹ̀ bọ̀dá Dayọ̀ yẹn, ìyẹn mọ bàbá Mohbad dáadáa, bọ̀ tó wá ń dùn mí wípé bọ̀dá yẹn ń sọ àwọn òótọ́ kan nígbà yẹn, nígbà tó wà ní platform Bukky Jesse nígbà yẹn, ó sọ àwọn òótọ́ kan jáde. Wọ́n kàn wá ń dùn mí up till now, wọ́n kàn cut bọ̀dá yẹn ni away from him. Orú bọ̀dá yẹn, ó yẹ kó lọ wá anywhere tó bá wà, ó yẹ kó wà pẹ̀lú bàbá Mohbad, because this person, I know him, he cannot deceive Baba Mohbad. He will always tell him the truth. Àwọn tó sọ̀gbà ṣẹ́ ní bàbá yẹn, wọ́n ti handicap ẹ̀, wọ́n ti cage ẹ̀. So àwọn tó dẹ̀ lè lose ẹ̀ lórí àwọn màmá yìí, orú màmá tó bá wa ń sọ̀rọ̀ ń sìn, I think that woman will be up to, let's say, 70 years old, and àwọn yẹn kẹ̀dẹ̀rẹ̀, I don't think at this level wọ́n lè máa parọ́.
Ẹ jọ, ṣé ẹ bá mọ Dayọ̀? Ẹ mọ Dayọ̀?
Ṣẹ́rí Dayọ̀ yẹn, mo mọ bọ̀dá Dayọ̀ yẹn, kò yé yín, mo mọ bọ̀dá Dayọ̀ yẹn because gbogbo wa àjọ ṣe kékeré ládùúgbò ni. Orú bàbá Mohbad ń sìn kó má máa jù yín lọ ọ̀yà.
Ǹjẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè bẹ́ẹ̀ ṣe lè get number bẹ́ẹ̀ ṣe lè bẹ́ẹ̀ ṣe lè bá jẹ́ ká bá wọn sọ̀rọ̀.
Ṣe ní nọ́mbà wọn?
Now, ṣe rí nọ́mbà bàbá yẹn, màá try láti get it because ẹni tó mú tó mú bàbá Mohbad wá sẹ́kọ̀ọ́ ẹni tó mú bàbá Mohbad wá sẹ́kọ̀ọ́, ọmọ ẹ̀ àjíjọ wà ní London bí báyìí ni.
A máa retí ẹ̀. A máa retí ẹ̀.
Tí n bá pè yẹn, ó yẹ kí yẹn lè bá mi get nọ́mbà bọ̀dá Dayọ̀ so that ìyẹn gangan ló yẹ kó súnmọ́ bàbá Mohbad. Tí yẹn bá ti súnmọ́ bàbá Mohbad, ẹ gbàgbé èyí tó kù, kékeré ni. So nǹkan kan tí mo kàn ní kí n sọ nìyẹn. A ní ìdá àwọn èèyàn gidi tó máa wà pẹ̀lú bàbá yẹn so that they will be able to tell him the truth.